Wípé Allah ó mọ gbogbo tí ń bẹ nínú sánmà, ó sì mọ gbogbo tí ń bẹ nínú ilẹ̀. Ay la yakhfa alayhi shay'un khafiyya, nǹkan kan tó pamọ́ nípa rẹ̀. Ṣebí wa nabi sallallahu alayhi wa sallam ó ti mọ̀ pé Allahu mọ gbogbo tí ń bẹ nínú sánmà, ó sì mọ gbogbo tí ń bẹ nínú ilẹ̀. Àjẹ́ pé lọ́mọ pé ọmọ gbogbo tí ó fà ìyapa láàrin yín náà. Nígbà tí wọ́n bá ti ìrìn àjò òru dé àti ìrìn àjò tó lọ agbé ọrìn lọ sí àwọn sánmà, ìgbà tó bá dé báwọn èèyàn rí ó sì máa bọ́ jiyàn tí wọ́n máa bọ́ sí fanfa lórí nǹkan tó rí àti ibi tó lọ lọ́dọ̀ Allah. Ọ̀nà ni al-lawhu al-mahfuz. Olúwa ni ma fadatihi subhanahu wa ta'ala kullu ma huwa ka'inun. Wọ́n ní inna dhalika fi kitab, gbogbo nǹkan pátá korongodo lolúwa ti pa gègé láṣẹ pípé kọkọ, torí awwalu ma khalaqa Allahu al-qalam, àkọ́kọ́ nǹkan tí Allah kọ́kọ́ ṣẹ̀dá ni gègé. Thumma qala lahu uktub, Allah wa sọ fún pé máa kọ. Faqala madha aktub, gègé sọ pé kí ni kí n kọ. Allah ní uktub ma huwa ka'inun ila yawmi al-qiyamah, kọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ títí dijọ́ gbẹ̀ndà al-qiyamah, kọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ títí dijọ́ gbẹ̀ndà al-qiyamah. Inna dhalika ala Allahi yasir. Ṣíṣe ìdájọ́ láàrin nípa ntẹ́ǹsì ìyapalẹ́ lórí ohun tó rọrùn ní lọ́dọ̀ Allah, kò sí nǹkan kan tó ṣòro fún Allah. Wọ́n ní inna dhalika ala ṣẹlẹ̀ díjọ́ gbẹ̀ndà al-qiyamah, ohun tó rọrùn ní fún Allah, ó ti kọ́, kò sí nǹkan kan tó pamọ́ fún Allah. Ǹjẹ́ tẹ́lẹ̀ yìí bá yé wa, eléyìí túmọ̀ sí wípé Allahu azza wa jal onìkan ló mọ gbogbo nǹkan tí nǹkan kan kò pamọ́ sí. A ò lè gbé nǹkan kan pamọ́ sí, a ò sì lè gbìyànjú ká gbé pamọ́ kárí gbé pamọ́ sí Allahu azza wa jal, torí ya'lamu ma kana wa ma yakunu wa ma lam yakun an law kana kayfa yakun. Allahu máa ń tó ti ṣẹlẹ̀, ọmọ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ọmọ tí ò tí ì ṣẹlẹ̀ pé tí ó bá ṣẹlẹ̀ báwo ni ó ṣe ṣẹlẹ̀. Olúwa ni wa ya'buduna min dunillah ma lam yunazzil bihi sultana wa ma laysa lahum bihi ilm wa ma lil-zalimina min nasir. Olúwa ní àwọn kèfèrí, gbogbo kèfèrí, wọ́n ń sìn nǹkan míì yàtọ̀ sí Allah, wọ́n ń pè nǹkan míì yàtọ̀ sí Allah. Ma lam yunazzil bihi sultana, ní nǹkan tó ṣe pé kò sẹ́rì fún wa lórí ẹ̀. Wọ́n alẹ́rìí kan eléyìí tó tọ́ka sí pé kí wọ́n máa sìn nǹkan tí wọ́n ń sìn yàtọ̀ sí Allah, kò sí nǹkan kan tó jẹ́ àrígbámú, kò sí nǹkan kan tó jẹ́ ẹ̀rí kan eléyìí tó ṣe gbára lé tó tọ́ka sí wípé ẹ máa sin nǹkan míì yàtọ̀ sí Allah, wọn ní. Ṣùgbọ́n kí ni wọ́n ń tẹ̀lé? Wọ́n ń tẹ̀lé fẹ́nu wa ní, wọ́n ń tẹ̀lé fẹ́nu wa àti tí wọ́n ń sọ pé àwọn bá àwọn bàbá àwọn lórí ẹ̀. Inna wajadna aba'ana ala umma, wọ́n ní dájúdájú àwa àbáwọn bàbá wa lórí ìlànà kan ni. Inna wajadna aba'ana ala umma, àbáwọn bàbá wa lórí àwọn ẹ̀sìn kan ni. Wa inna ala atharihim muqtadun, àti pé orí ìlànà wọn, orí ẹsẹ̀ tí wọ́n gbé làwọn náà máa gbé, á máa wà àwòkọ́ṣe wọn ni. A'udhu billahi minash shaitani rajim. Eléyìí ni ẹ̀rí tó lágbára jù táwọn kèfèrí máa lò. Inna wajadna aba'ana ala ummah wa inna ala atharihim muqtadun. Nínú àyà mi, wa inna ala atharihim muhtadun.
Orí ìlànà wọn làwọn náà máa wà. Àwọn ọ̀nà mà lọ sórí ìlànà wọn. Olúwa ni wa ma laysa lahum bihi ilm, ní tí wọ́n ní mà nípa rẹ̀. Bó lẹ́ ti rí pé kẹ́ ẹ máa sin tẹ́ǹsì talẹ́ni náà tọkọ yín pé kẹ́ ẹ máa pè ní tẹ́ ń pè? Báwo ló ti ṣe jẹ́ pé nǹkan míì tó yàtọ̀ sí Allah lẹ́ ń wárí fún? Wa ma lil-zalimina min nasir. Dájúdájú àwọn alábòsí, àwọn ọ̀ṣẹbọ, wọn ò ní ní alárànṣe kan. Àwọn alábòsí, àwọn ọ̀ṣẹbọ, wọn ò ní ní alárànṣe kan. Lọ́ngbọ̀n o, kò sí káfíìrì kan, kò sọ́ṣẹbọ kan tí wọ́n máa bí Anabi Isa ọmọ Maryam, a anta qulta linnasi ittakhidhuni wa ummiya ilahayni min dunillah. Ṣé wàá lọ sọ fáwọn èèyàn pé kí wọ́n mú wa àtìyá rẹ̀ ní ọba méjì tí wọ́n máa jọ́sìn fún yàtọ̀ sí Allah? Qala subhanahu yakunu li an kọtọ́ sí mi tọ́ sí mi. Al-qiyama ń pè lólúwa ó ń sìn. Ọ̀la lọ́wọ́ ó sọ̀sù ká láti wá rẹ̀ subhanallah, wọ́n wá ń dára làlà. Ṣé wọ́n lọ sọ fún ọmọ àtìyá méjì tí wọ́n máa jẹ́ fún yàtọ̀ sí Allah? Anabi Isa aleyhi salam ní ògo bẹ́ẹ̀, èmi ò sọ fún kò sí mi tọpọ́tọ́ sí mi ohun tí ò tọ́ sí mi. In kuntu qultuhu faqad alimta. Tó bá jẹ́ pé mo sọ bẹ́ẹ̀, bò tí. Ẹnu ẹ̀mí rẹ̀ yá. Ìwọ ló ní mà ní. Ọjọ́ yẹn ló ń retí. Wọ́n ń sọ fún ọ pé ọ̀tàkù ọkọ̀ tí ikún mọ́ ìwọ kọ́ ni wọ́n wá yá kí wọ́n á tó kan la tó mà wọ́n lọ fẹ́ ṣe fún àǹfààní kan má ó dàbí ẹni tí ó gbàgbọ́ orí màlẹ́. An la Allah al'ana abọ́gbọ́n tá nàbí sọ iná. Ìkọ́ ni a máa lórí ìparun tó dá. Pẹ̀lú dáadáa ọkọ̀ láti gbàgbọ́, àwọn àmì ló ń béèrè fún àmì kínní. Báyìí náà ni wọ́n tún pè rẹ kọ́ bá wa mú kó. Nígbà tí Fìrà torí Israel Muslim. Ìlàrọ̀ wọ́n tó ti ọkọ̀ láti gbọ́ wọ́n ń pè kọ́ sí màlẹ́kà kú. Lọ́kọ́.
Allahu qabla dhalik. Ọ̀hún á rí aṣí aṣí máṣíìnì bẹ́ẹ̀ náà yọ òfò. Wọ́n á sọ fún ikú wa dé tán, wọ́n á rí i pé ọ̀hún máa lé ọ̀run ò mọ̀ọ́rù, wọ́n á ní tóbótò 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 tóbótò, ó ti pọ̀ jù. Laqad tuliba ilayka qabla an taqula tóbótò tóbótò bẹ́s, wọ́n sọ pé òfò ni wọ́n wà, orí òfò ni wọ́n wà. Anabi Isa alayhi salam ó ní ma qultu lahum illa ma amartani bihi an i'budu Allaha rabbi wa rabbakum wa kuntu alayhim shahidan ma dumtu fihim falamma tawaffaytani kunta anta ar-raqiba alayhim wa anta ala kulli shay'in shahid. Ẹni tí wọ́n máa tẹ̀lé ta nabi Muhammad sallallahu alayhi wa sallam kì í ṣẹni tẹ́nìkan máa tẹ̀lé tiẹ̀, torí kó àsìkò tí wọ́n máa tẹ̀lé tiẹ̀ ti lọ. Ta ló ní gbàdíjọ́ gbẹ̀ndàl kìyàmà? Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Tí bá ti sọ fún yín níjọ́ tó bá sọ̀kalẹ̀, àníyàn sọ̀kalẹ̀ ní mọ́sálásí Damascus, yóò bá kí wọ́n fẹ́ ṣe sọ̀látul Asr. Àwọn mùsùlùmí fún wa ọ̀nà ni Mahdiyul Muntazar, Mahdi tí ó dé nígbẹ̀yìn ayé. Tánàbí sọ pé Mahdiyyun minna ahlul bayt, ara wa ni Mahdiyu jẹ́, àwọn ará ilé anabi Muhammad sallallahu alayhi wa sallam, torí yóò wà nínú àwọn àrọ́mọdọ́mọ Alhassan ibn Ali. Ẹ̀sìn mọ̀ pé Alhassan ọmọ Aliyu ni, ọmọ Fatima, ọmọ Muhammad sallallahu alayhi wa sallam. Agbọn abẹ ni ó ti wá, yàtọ̀ sí Mahdi rọ táwọn Shia tó ń palantia ẹnu pé ń bọ̀. Sẹ́mi àbí táwọn ti sọ pé yọ wà, wọ́n ní yọ wà lágbọn Hussein ọmọ Ali. Mahdi òdodo ra la rárá, agbọn ta ni ó ti wá? Lágbọn Hasan ibn Ali. Ẹ̀sìn ti mọ̀ yín pé Hasan àti Hussein ọmọ ta ni wọ́n? Ọmọ Fatima bintu Muhammadin sallallahu alayhi wa sallam. Ètò túmọ̀ sí pé àwọn ará ilé ànábì wọ́n sì ń bẹ láyé dìsí. Tí wọ́n bá bẹ láyé dìsí ń bọ̀ wá ní Mahdi ó ti wá, yóò jábọ́ láti sánmà ni. Wọ́n ń bẹ láyé dìsí. Láwọn ilẹ̀ Lárúbáwá, àmọ́ àwọn ẹni tí wọ́n ń pera wọn lára ilé ànábì, àwọn kan bẹ tó sì kọ́ ń ṣèjọba àwọn ìlú mi, wọn lára ilé ànábì làwọn, gẹ́gẹ́ bí àwọn tó ń ṣèjọba Al-Urdun, Jordan. Wọ́n ń pe Jordan ní Al-Mamlakatu Al-Urduniya Al-Hashimiya. Hashimiya wọ́n ń ṣe nísìbà rẹ̀ sí Hashim, baba ńlá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà ni Al-Mamlakatu Al-Maghribiya, the Kingdom of Morocco, àwọn náà tí àwọn tí ń ṣèjọba wọn lára alẹ́ ànábì làwọn. Tó àwa sì mà ní Saudiya, àwọn èèyàn kan wà, àwọn àdílé kan wà tó ṣe pé wọ́n ń pè ní Ashurafa. Ashurafa, Ashurafa, ìyẹn ni pé àwọn ẹni tó ga, àwọn ará ilé ànábì nù. Tó bá dárúkọ wọn, wọ́n sọ pé Abdullah ibn Ali al-Sharif, Al-Hasan ibn Muhammad al-Sharif, Al-Hussein ibn Ali al-Sharif. Mo rò pé yẹ wa, al-Sharif yẹn ń túmọ̀ sí pé ta ni? Ará ilé ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Jíjẹ́ ará ilé ànábì nǹkan ńlá ni. Mo rò pé yẹ wa, nǹkan ńlá ni kó jẹ́ mọ̀lẹ́bí fanabi sallallahu alayhi wa sallam. Tó bá jẹ́ mùsùlùmí, ọwọ́ ọ̀pọ̀ kan jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ ẹ̀ ṣe mùsùlùmí kò nítumọ̀. Abu Lahab mọ̀lẹ́bí ànábì, ẹ̀gbọ́n bàbá ànábì, so wúlò fún kò wúlò fún. Tabbati yada Abi Lahabin wa tabba. Àmọ́ tó bá jára alẹ́ ànábì tó jẹ́ mùsùlùmí, subhanallah. Ànábì sallallahu alayhi wa sallam ó sọ àsọtẹ́lẹ̀ pẹ̀lú àwọn ará ilé rẹ̀, ó ní wa itrati Ẹ mójútó kitab Allahi wa itrati. Itra ìyẹn ni pé alu bayti, àwọn ará ilé mi. Ẹ gbọ́dọ̀ pa àwọn ará ilé ànábì tì, ẹ gbọ́dọ̀ mú wọn lọ́tà, ẹ gbọ́dọ̀ bínú wọn. Wọ́n fẹjọ́ sùn ànábì sallallahu alayhi wa sallam. Al-Abbas, baba Ibn Abbas, ó fẹjọ́ sùn ànábì. Apá kan nínú àwọn èèyàn wọ́n máa ń bínú àwa ará ilé wa ànábì. Tó bá ríra wọn, wọ́n máa ń rẹ́rìn. Tó bá ti rí wa, wọ́n máa ń fajúro. Ànábì sallallahu alayhi wa sallam ni ànábì bá bá àwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n pé àwọn èèyàn, wọ́n bá wọn sọ̀rọ̀. Ẹ ní gbàgbọ́ títí tẹ́ fi fẹ́ràn àwọn ará ilé mi. Ẹ ní gbàgbọ́ títí tẹ́ fi fẹ́ràn àwọn ará ilé mi. Tẹ́ máa dunnú, tẹ́ máa yọ̀ máa wọn, tẹ́ máa tújú ká sí wọn. Ọ̀rọ̀ ará ilé ànábì ọ̀ ń kájú, ọ̀ gbádùn. Kí ló ànábì fi sí ọ? Nàám, ẹsẹ̀ wo lànábì sí àwọn bàbá ńlá kú ẹ̀ tó fi wá ra àwọn ará ilé ànábì tó ń bínú? Tọ́ba bíi tẹni tó parọ́ para ilé ànábì ló ń kọ́ ọ. Mo rò pé yé wa, ẹni tó jára ilé ànábì sallallahu alaihi wasallam tó sì jẹ́ mùsùlùmí, á fẹ́ràn wọn, á fẹ́ràn wọn torí ìfẹ́ tá a ní sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ànábì Isa alayhi salam nígbà tó bá dé yìí, yóò wà tabi'an la matbu'a, yóò bá kó àwọn mùsùlùmí fẹ́ ṣe sọlá. Al-Mahdi al-Muntazar, Mahdi tá à ń retí tòdodo, òun ló fẹ́ ṣe lè máàmù fáwọn yẹn ní Jami'ul Amawi bi Dimashq, masalasi ńlá àtàwọn Amawiya ní Dimashq. Yóò sọ̀kalẹ̀ níbi Almanaratul Bayda, níbi Almanaratul Bayda, minareti funfun tí ń bẹ lára masalasi Dimashq, iná ti sọ̀kalẹ̀. Yóò sọ̀kalẹ̀ bí ẹni tó gbọ́wọ́ lé èjìká màláíkà méjì báyìí. Yóò rẹ̀ rí lọ́lẹ̀, yóò dàbí ìgbà tó mi ń kán lórí rẹ̀, omi ò sì kán lórí ẹ̀. Islam dáa pọ̀, àwa wí tán ọlànàbí sọ ò ní wa abọ́ dá nǹkan mọ́. Anabi sallallahu alaihi wasallam ṣàlàyé fún wa fi ahadith balagat hadd tawatur, àwọn hadith tó jẹ́ pọ̀pọ̀ débi ó di mutawatir. Kí ni hadith al-mutawatir? Ma rawahu jam'un an jam'in ghafirin mithlihi ila muntaha la yutasawwaru tawatu'u amthaluhum ala al-kadhibi 'adatan wa yarwuna 'an al-mushahadati aw as-sama'. Àwọn tó pọ̀ wọ́n gba ọ̀rọ̀ wa látọ̀dọ̀ àwọn tó pọ̀, àwọn náà tún gba látọ̀dọ̀ ẹni tó pọ̀, àwọn náà gba látọ̀dọ̀ ẹni tó pọ̀ títí dọ́dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Pípọ̀ wọn débi wípé kò lè ṣeéṣe nínú làákàyè kápẹ́ gbogbo wọn panupọ̀ láti parọ́. Ní tí wọ́n wá ń fún wa ní ìró nípa rẹ̀, ní tí wọ́n rí ni àbí ní tí wọ́n gbọ́, kìí ṣe ní tí wọ́n rò. Ní tí wọ́n rí àbí tí wọ́n gbọ́, kìí ṣe ní tí wọ́n rò, torí pé rò orí ìjọra wọn. Àmọ́ àlejò rí nǹkan kan náà, a sì lè jọ gbọ́ nǹkan kan náà. So àwọn ahadith tánàbí fi fún wa ròyìn pé Ànàbí Ìsá ń bọ̀ ọ̀pọ̀ tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe wá fẹ́ sọ pé Ànàbí Ìsá ò ní wá, kí ló fẹ́ gbà ń bẹ̀? Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Àfi kákan máa fẹnu wa rọ́ọ̀fù, ká máa fọ́nbù, ká máa sọ̀sọ́kúsọ fáwọn olódo táwọn náà tún máa ṣe Allahu Akbar. Eléyìí túmọ̀ sí wípé Ànábì ṣàlàyé dé bí ó ti ṣe sọ̀kalẹ̀, bí ó ṣe lò gbèsè ayé tó bá dé títí tí ó fi kú. Ṣé gbogbo eléyìí àlọ́ ni? Nígbà tó bá sì pé ọ̀gbàdì sì gbọ́, kí ló tún kù? Ayé alukurani tó tún tọ́ka sí ọ̀ màtúmá rẹ̀, kí ló tún kù? Síbẹ̀ ẹ̀ máa yàtọ̀ tọ́ka sí pànàbí Ìsá ń bọ̀. Wa in min ahlil kitabi illa la yu'minanna bihi qabla mawtihi wa yawmal qiyamati yakunu alayhim shahida. Ayé yìí tọ́ka sí pànàbí Ìsá ń bọ̀. Náà wo àwọn tíra tafsir kọ́ màtúmọ̀ àyà yìí. Wa in min ahlil kitabi illa la yu'minanna bihi, ay illa la yu'minanna bi Isa alayhi salam qabla mawtihi, qabla mawti Isa, wa yawma al-qiyamati yakunu alayhim shahida, ay Isa alayhi salam yakunu alayhim shahida. Anabi Isa ń padà bọ̀, torí Anabi Isa yóò wá sọ ìpè tọ́ èmi máa ń tí wọ́n ń ṣe ń gbà mọ́ wa láàrin wọn o, Gbà tó sì gbé mi kúrò láàrin wọn, ìwọ lọ máa tí wọ́n ṣe, ìwọ lọ lórí gbogbo nǹkan. Torí ẹ Allah sọ pé hadha yawmu yanfa'u as-sadiqina sidquhum. Òní lọ́jọ́ tí òdodo sí àwọn olódodo láǹfààní. Gbogbo àwọn òsàkúgbèkúgbè tẹ́ ń pè náà, gbogbo wọn yakfuruna bi shirkikum, wọ́n ṣe kèfèrí sí ìfi wọn ṣẹbọ tẹ́ fi wọn ṣẹbọ láyé. Nígbà tó máa sọ pé ẹ̀yin là ń pè láyé, ẹ mẹ́jọ ọjọ́ ọ̀pọ̀njú kẹ́ wá pẹ́yìn dá, pé àbá ti pẹ́yìn dá tipẹ́, ká lọ́ da yín mọ́? Pé ẹ̀yin náà la ṣe tí ń láyé, òun máa dá sọ fún ọ, eléyìí kò ń lọ máa kó oúnjẹ síwájú ẹ, eléyìí kò ń lọ máa abẹ́ tí ẹ gbá wọn wèrè. Wọn ò rí yín rí, àwọn ò tiẹ̀ mọ̀, wọn ò rí yín rí lóòótọ́ náà. Síbẹ̀ kan gbé ojú fún wọn kò ń gba ni, kí ni wọ́n fi? Àwọn ìbá rí Anabi Ibrahim àwọn máa gbá kébọ̀, àwọn òsọ ọmọ yẹri, ó sì fi bẹ́ gbogbo orí wọn dànù. Àbẹ́ rí nǹkan mẹ́, gbogbo etí wọn kò wúlò, ẹnu wọn kò wúlò, torí ìtàn sálà kí òkè. Dèpòdépò pa àwọn ẹni tí wọn ò tí ì dórí tí wọ́n gbọ́. Kí ló dé? Wọ́n ń sá mi ni o, ẹ̀yin náà túlẹ̀ o. Kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Anabi Ibrahim fi sá gbogbo wọn tó tó wá máa kí wọ́n á gbèsè tó tóbi lọ́rùn. Ike báyà wọ́n padà wá pé kí ló fàjà? Mr Giant, kí ló dé tó sì wá fọ́ gbogbo àwọn yòókù báyìí? Allahu Akbar. Nígbà tí wọ́n dé lóòótọ́ náà, tí wọ́n dé, tí wọ́n bá pé wọ́n ti ṣe wọ́n lọ́sẹ̀, wọ́n sì bá a ké lọ́rùn ètò tóbi, làákàyè wọn sọ fún wọn káwọn òbí léèrè, torí wọ́n ti mọ̀ pé kò ní sọ̀rọ̀. Ẹni tí ò ní sọ̀rọ̀ lẹ́wọ̀n á sí, ẹ̀yin gán dáa jùlọ, ẹ̀yin gán dáa jùlọ. Tẹ́yìn kan máa ń gbé ìfọ́tíbọ̀ ní ìsìnkú wọn gbà ọ́, ọ dájú pé ọ yẹ wàá yẹ. Ní tó bá sì fi rí, tó bá fi rí gbọ́ létí, oníjọ́ gbà kejì. Àmọ́sà ọgbà 15, ọgbà lẹ́gbẹ̀rún, ibì kan náà ni ó dòó sí ebi sìgìdì sìgìdì ṣé sìgìdì máa mira kìí mira, wọn náà gbọ́ kàn sìgìdì, kìí kà sìgìdì láì dára ẹ̀ báyìí, kò sí kankan tó lè dá sí, kò lè ṣe fúnra ẹ̀ ní àwọn á ṣe fún ọ. Torí ẹ Olúwa ni wa idha tutla alayhim ayatuna bayyinatin ta'rifu fi wujuhi alladhina kafaru al-munkar yakaduna yastuna billadhina yatluna alayhim ayatina qul afa unabbi'ukum bisharrin min dhalikum annaru wa'adaha Allahu alladhina kafaru wa bi'sal masir. Allah ń sọ fún wa nípa ìṣesí àwọn kèfèrí ní gbogbo ìgbà tí wọ́n bá ti kí alukurani fún wa, báwo làwọn káfìrí máa ṣe. Allah ní wa idha tutla alayhim ayatuna bayyinat, ní gbogbo ìgbà tí wọ́n bá ka àwọn àyà wa tó hàn gbangba fún wa, tí wọ́n bá kí alukurani fún wa, alukurani bá ti ṣe ń ké yìí, tẹ́ni tí èsè mùsùlùmí bá gbọ́, báwo ni máa ṣe wọ́n? Ẹ wojú wọn dáadáa, Olúwa ń pa yín láṣẹ yín mùsùlùmí. Ta'rifu fi wujuhil ladhina kafarul munkar. Wàá máa ka ìbànújẹ́, wàá máa ka ìbínú lójú àwọn ẹni tí wọ́n ṣe kèfèrí sí Allah. Wàá rí tí wọ́n rojú koko, ojú wọn dúdú, wọn kanjú ko. Kí ló dé? Torí tí wọ́n ń gbọ́ kò bá wọn láàmú. Alukurani tẹ̀ ń ké, ó ń bí wọn nínú, ó ń bà wọn lọ́kàn jẹ́, torí àwọn ò ní fẹ́ gbọ́ alukurani. Káfìrí ni ọ́, ọ̀sẹ̀bọ ni ọ́, ó wù ọkọ ọmọ gbọ́ alukurani bọ́ọ̀bí àbùrọ̀ máa takú sí jìnnàjìnnà. Káfìrí ò ní fẹ́ gbọ́ kurani, nítorí pé gbogbo ọ̀rọ̀ tí ń sọ bálámù, ìwé tí ń sọ pé nǹkan tí ń ṣe ìṣekèfèrí ni, tó bá sì kú lórí bẹ́ẹ̀ iná ni ọwọ́, ó sì ṣe fẹ́ gbọ́. Ìwé tí ń sọ fún wípé irọ́ lásán ìní tẹ́ jókòó ti tẹ́ tẹ́ bá ti, kò sí òótọ́ kankan bẹ̀. Irọ́ lẹ́jọ́ gbé kaná, irọ́ lẹ́jọ́ pábọ́ọ̀lẹ̀ fún pé ẹ fẹ́ gba tìyín náà ń bẹ̀ bọ́ bá jiná. Kò sí nǹkan kan táwọn olórí yín ń sọ fún yín ju irọ́ lọ, irọ́ lẹ́yìn náà ń gbà lọ́dọ̀ wọn. Ẹ tún náwó lórí irọ́ kí irọ́ má bàa parun. O tún ṣe wàhálà tán, ọrọ̀ àrù tán, o tún mú dá mélòó nínú àrù rẹ tó ṣe, o tún fún wa pé torí kílé irọ́ kó má bàa wó.
Allahu akbar. À ń torí di eléyìí báyìí, wọ́n á sọ pé kò sí ọmọ olè tí máa fẹ́ràn ọmọ ọdẹ. Bó wọ́n ṣe fẹ́ fẹ́ràn Alukurani tí ń tó àṣírí wọn, wọ́n sì fẹ́ gbọ́. Wọ́n ní ẹ̀tù ọ̀fẹ́ràn sáná lọ́nà o. Àwọn tó bá ti pàdé ara wọn yóò gbiná ni. Eléyìí túmọ̀ sí wípé òdodo lọ́rọ̀ Olúwa ẹlẹ́dàá. Ẹ máa wojú àwọn kèfèrí tẹ̀ máa ń kí Alukurani, ẹ rí ìbànújẹ́ lójú wọn, ẹ rí tí wọ́n fajúro, tí wọ́n kájú kọ́, torí tí wọ́n ń gbọ́ ọ̀bá wọn láàmú. Kò ní ma lórí rẹ o. Yakaduna yastuna billadhina yatluna alayhim ayatina. Yóò máa ṣe wọn bí kí wọ́n ra ẹni tí ń ká Alukurani sí wọn létí, kí wọ́n ra mú, kí wọ́n ṣe bọ́sẹ̀ ṣe sojú. Torí rẹ, ẹni tó bá mọ̀ nípa Islam lódodo, tí bá ń ṣàlàyé rẹ̀ lódodo, yóò máa ṣe àwọn kèfèrí bí kí wọ́n gbé pa, bí kí wọ́n ra mú, bí kí wọ́n lù pa. Àwọn tí ń bùn wa ní tá a fẹ́ gbọ́, tí wọ́n ń jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí ń bani lọ́kàn jẹ́, àbí òye wa? À bẹ́ẹ̀ bá pa irú rẹ̀ gbẹ̀rún tó ń bọ̀, ẹ rí nǹkan kan sí. Gbogbo ayé tán pa tán pa tán pa, àwọn kèfèrí ò ní sinmi, torí pé tandi lẹ pa, tandi tandi dé, torí pé àwọn ẹni tí ó dé lẹ́yìn rẹ̀ wọ́n pọ̀ bàjẹ́. Ẹ wàláhì, torí ẹni tó fẹ́ kú pọ̀. Eléyìí tó túbọ̀ sí wípé táwọn bá ti ń gbọ́ ọ̀rọ̀ Allah, ìbànújẹ́ ni fún wa. Allah wa sọ pé yóò máa ṣe wọ́n bí kí wọ́n ra ẹni tí ń káyà Allah sí wọn létí, kí wọ́n ra mú, kí wọ́n ṣe lọ́sẹ̀. A Rabbuna, ó sì ń tú àṣírí ntọ́wọ́ àánú àwọn káfìrí. Bẹ́ẹ̀ ṣe rí gánú máa wulẹ̀ parọ́, kí ló fẹ́ sọ? Allahu tó ma wá, tó ma wá, tó ma wá, tó ma wá, ọba tí nǹkan kan pa mẹ́sì, alimun bi dhati sudur, ọba tó máa ti ń bẹ nínú gbáyà àwọn ẹ̀dá. Ọ̀ ń sọ tí máa ṣe yín tẹ̀ bá ti ń gbọ́ alukurani, àṣírí yín lolúwa tú yìí. Kò bá jẹ́ kólósà ni ọ́, kò bá jẹ́ lẹ́bọ ni ọ́, kò bá jẹ́ abọ́rẹ̀ ni ọ́, kò bá jẹ́ Yahudi ni ọ́, kò bá jẹ́ Nasrani ni ọ́, gbogbo yín pátá lolúwa ń tú àṣírí yín. Ẹlẹ́yọ̀, alágẹ̀mọ, olókè Ìbàdàn, ọlọ́sùn Òṣogbo, eléégún, àwọn ọ̀jẹ̀. Olúwa ní tí wọ́n bá ti ń gbọ́ àyà alukur'an, ẹ máa rí ìbànújẹ́ lójú wọn. Àmì pé inú èèyàn sì bàjẹ́ ni kó fajúro, inú èèyàn bàjẹ́ kó tún máa rẹ́rìn. Àfi tètè rẹ̀ bá dé góńgó, ẹni tí ó pọ́n tútù yóò tún máa rẹ́rìn kó o ṣe nǹkan kan, yóò padà rọ ọmú ni. Aha, Olúwa ni wọ́n fẹ́ lè ra ẹni tí ń ka àyà alukur'an fún wa, wọ́n fẹ́ lè ra mu. Qul afa unabbi'ukum bi sharrin min dhalikum. Olúwa ni wa nabi Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa kí ẹ yóò àjẹ́ kí n fún yín ní ìròyìn tó burú ju eléyìí lọ. Sálùkùránì lẹ́ ń gbọ́ tínú yín ń bàjẹ́, ní tó burú ju tẹ́ ń gbọ́ lọ. Ọ̀nbẹ o, annaru wa'adaha Allahu alladhina kafaru. Iná Olúwa ti sàdéhùn rẹ̀ kalẹ̀ di àwọn kèfèrí. Wa bi'sal masir, òun ló burú jù níbi téèyàn padà sí. Allah kọ́ máa ṣe wá lọ́ máa ná. Ìwọ náà ó lè gbìyànjú láti má jọ máa ná o. Tó bá ti fi ìṣe kèfèrí sílẹ̀, tó gba Islam, inú ń bí ọ, tó bá ti gbọ́ alukur'ani, kò pé káwọn má kí alukur'ani mọ́. Ẹni tí inú ń bí ní ọ̀yà wá bí ó sì sọ̀rọ̀ ara rẹ̀. Àwọn má kí alukur'ani ní tatata, àní pa alukur'ani tì nítorí tiẹ̀. Alukur'ani Olúwa sọ̀kalẹ̀ ni kálí bá a gbọ́, kálí bá a sóríire. Ó sì sọ̀kalẹ̀ kálí ké sí wọ káfìrí náà létí, kó lè bá a gbọ́, kó lè bá a mọ̀ pé kì í sọ̀rọ̀ èèyàn, ọ̀rọ̀ Allah ni, kí wọn náà lè bá a gbàgbọ́, kó má bàa kú sípò ṣe kèfèrí, kó wá tàtàrà bẹ́ẹ̀ kó dọ́mọ jahannam. Olúwa ni yá ayyuhan nasu duriba mathalun fastami'u lahu. Ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin èèyàn, duriba mathalun fastami'u lahu. Àpèjúwe kan la fi lélẹ̀ yìí o, ẹ tẹ́tí ẹ gbọ́. Allahu fi àpèjúwe lélẹ̀, ó ní ká tẹ́tí ká gbọ́. Ó sì yẹ ká tẹ́tí bẹ́ẹ̀ lẹ́jẹ́, àti tí inú wa àti tòde wa kó má gbẹ̀yìn. Innal ladhina tad'una min dunillah lan yakhluqu dhubaban Walaw ijtama'u lahu. Àpèjúwe náà ni pé gbogbo àwọn ẹni tá ń pè lẹ́yìn Allah àti màláìkà àtàǹjànú àtàwọn òòṣà kúgbékúgbé àti àwọn tá ń pè tọ́jú èèyàn bí Anabi Isa aleyhi salam tá ń pè, bí àwọn ṣéwùṣéwù tá ń pè lẹ́yìn Allah, bí ẹ̀yin tá ń pè àwọn òòṣà, òṣògìyàn, Ògún, Èṣù àtàwọn alágẹmọ àti àwọn tó ti pẹ́ yọ̀ ntí wọn, àwọn olóòṣà pópó, gbogbo yín pátá korongodo yín àti àwọn ọlọ́sùn Òṣogbo, àwọn olókè Ìbàdàn, àwọn ọlọ́sẹ̀ méjì, gbogbo kálukú yín pátá korongodo. Olúwa ní gbogbo nǹkan tá à ń pè lẹ́yìn Allah, lan yakhluqu dhubaba, wọn ò ní lè dá ìsinsin ẹyọ hóró kan. Wàláhì pé níjà ńlá lélẹ́yìí. Gbogbo àwọn òòṣà tẹ́ ń dára sílé wọn, ilé rọ́ tẹ́ ń ya gbogbo rọ́ sídìí wọn, àwòrán òfo, gbogbo ń tẹ́ ń pè lẹ́yìn Allah, gbogbo kàkàrírí tẹ́ ń sọ pé bàbá àgbà ń lò sáyìn, bàbá àjẹ́ bàbá rondo, gbogbo wọn Olúwa ni wọn ò ní lè dá ìsinsin ẹyọ hóró kan. Nínú tó Olúwa dá eléyìí tó ṣe pé kò jẹ́ nǹkan abiyì lọ títí, òun náà lè sinsin wà, ṣùgbọ́n Olúwa máa ń tọ́fà tó ń fi dá, wọ́n máa ń fà ní tó fẹ́ kọ́ máa ṣe, ó sì máa nǹkan tó ń fẹ́ tàtàrà sísẹ̀dá rẹ̀ mú jáde. Bí sinsin ti ṣe jẹ́ nǹkan tí ò jẹ́ bàbàrà lọ lọ́dọ̀ yín títí o, àwọn òòṣà yín kọ́mọ̀tì ẹ̀jọ́ kan ká má pé Ògún nìkan ni wọ́n dáadáa, àbí Ṣàngó, àbí Èṣù, ká má pé àwọn àǹjànú nìkan ni wọ́n dáadáa, àbí màláìkà tẹ́ ń pè, ká má pé Jésù nìkan tẹ́ ń pè ní wọ́n dáadáa. Ẹ tún fọ̀sùn Òṣogbo ẹ fi kún, ẹ fòkè Ìbàdàn ẹ fi kún, ẹ fà àwọn òòṣà pópó ẹ fi kún, gbogbo àwọn òòṣà ọ̀sábàrì ẹ fi kún, gbogbo àwọn òòṣà yìí ẹ fi wọ́n kún wọn, káwọn náà wá pawọ́pọ̀, èyí tí ó ṣe tí, èyí tí ó sapá, èyí tí ó ṣe yẹ, èyí tí ó ṣe fún, kí wọ́n dá ìsinsin ẹyọ hóró kan. Allahu akbar. Ó ní iye esin tọkọ̀kan ni wọ́n ti pa lónìí tí ń yọ lẹ́nu. Àwọn esin tẹ̀ ń pa ní rọrùn, àkéjì ẹ tún ṣe sinsin ilé ìgbẹ́ tẹ́ kó tóbi ní tiẹ̀ tí ò lágbá, ẹ dá esin róńdó kékeré tí gbogbo wọn bá péjọ, Allah ni wọn ò ní lè dá eṣinṣin ẹyọ oró kan. Ẹni rọ ni kò burú afún yín látò ní dọdún 10 káwọn òsàyàn dé eṣinṣin ẹyọ oró kan, kẹ wá sọ síbẹ̀ pé created by our idols, bí àwọn òsà wa lọ́dà, ẹ tún ní ká dá nǹkan mi, ẹ ní lè da títí tá di ẹyin tí ó fi hùwò. Gbogbo òsà yín kò ní lè dá sí ọyìn láì. Kí wọn la wá wí tẹ̀ ń ṣe kàkàrìrì, wọ́n wá gan sí di ẹbọ, wọ́n gan sí di òòṣà, wọ́n tún dá yúnífọ́ọ̀mù fòòṣà, àwọn náà tún dá yúnífọ́ọ̀mù di òòṣà, wọ́n gbéná kárí, ọmọ ṣọ́ra, iná máa jó orí rẹ̀ dẹ́sẹ̀. Tọrọ gbéná kárí tí iná bá dànù ńkọ́ tiẹ̀ bọ́. Olúwa ẹlẹ́dàá ni tí gbogbo wọn bá péjọ, gbogbo wọn lè dá ìṣiṣẹ́ ẹyọ oró kan. Walaw ijtama'u la, kódà kó sì pé wọ́n péjọ lórí ẹ̀, ká má pé wọ́n dá lọ́kọ̀, ká má pé ọ̀kọ̀ọ̀kan wọn la pa láṣẹ. Olúwa ga púpọ̀, Allahu azza wa jalla ga púpọ̀. Tí gbogbo àwọn òòṣà yìí tí wọ́n bá péjọ pé àwọn fẹ́ dá ìsinsin kan, Olúwa ni wọn ò ní lè dá, ọ̀kọ̀ọ̀kan wọn ò ní lè ṣe. Wọn á pẹ́ àìrìnpọ̀ níjọ méjò níyà kọ́ méjò orin pọ̀, ẹ ran ara yín lọ́wọ́, ẹ fọgbọ́n kọ́gbọ́n, ẹ fòye kúnye, ẹ fi làákàyè kún làákàyè, ẹ dá ìsinsin ẹyọ hóró kan. Olúwa tẹ̀ ní eléyìí tó jìnnà. Wa in yaslubuhumu dhubabu shay'a, àwọn oúnjẹ tẹ̀ ń kójọ síwájú àwọn òòṣà, ìyàn eléyìí tẹ́ gún fóòṣà tí ò ní jẹ láéláé, ọbẹ̀ òsíkí tẹ́ dàlú yán, odidi orúkọ tẹ́ pa sí di yán, eléyìí tẹ́ gbé kalẹ̀ fóòṣà pé kó jẹ, ẹ rí i pé ń gbọ́ ọba tójọ́ méjì, gbogbo oúnjẹ tá a gbé sí di òòṣà yó bẹ̀rẹ̀ sí ní rùn, yó bẹ̀rẹ̀ sí ní di ibi tá a lè gbà kọjá mọ́. Ẹ̀yin ò sì ní yé wá sọ́dọ̀ òòṣà yín tẹ́ ẹ máa gbára dálẹ̀, tẹ́ ẹ máa bẹ́ẹ̀. Ẹ̀yin náà lẹ́tùn padà wá gbá oúnjẹ tó ti di pàǹtí tó di dọ̀tí tí ń rùn, ẹ̀yin lẹ́tùn padà gbá kúrò níwájú òòṣà.
Káyipẹ́ àsìkò tẹ́ gbóúnjẹ yẹn síwájú òòṣà tí ń ta sánsán tó dọ́sọ̀, àwọn eṣinṣin wa gbọ́ fíkánfíkán oúnjẹ yìí, àwọn sùrùbọ eṣinṣin tí ń sùrùbọ gbẹ́ tó ní ọ̀wá àríyá tó ṣe wípé wọ́n bu bẹ̀ òsíkísí, ó gbóná, wọ́n da ọbẹ̀ gbóná sí, wọ́n tún wá kó ẹran òrúkọ, odidi òrúkọ tí wọ́n ti sè tí wọ́n yan, wọ́n kò sí. Kèfèrí òrónú táwa ní jóúnjẹ, ìwọ náà ló tún padà lọ mú igbá lẹ̀ ẹ ìkólẹ̀, ó tún wá padà wá kó, ó tún gbá gbogbo ẹ̀ kó wájú ẹ̀. Allahu ni tí eṣinṣin bá gbé nǹkan kan nínú oúnjẹ tẹ́ gbé síwájú òòṣà, ìpèníjà ńlá ni o. Tí wọ́n bá gbé nǹkan kan nínú oúnjẹ tẹ́ gbé síwájú òòṣà, la yastanqidhuhu min, wọn ò ní lè gbà padà lọ́dọ̀ ẹ̀. Wọn ò bí baba ńlá kó òòṣà náà dá gbá kí ni lọ́wọ́ ta kí ló ń mọ̀ tí wọ́n gbé gan kọ́ ọmọ kí wọ́n gbé nǹkan kan kàn dúró ní sí gidi mọ́ kó kọ́ ọmọ pé nǹkan kan lọ. Allahu akbar. Wọn ò ní lè dá eṣinṣin tẹ́ṣinṣin bá já wọn lólè, wọn ò ní lè gba tẹ́ṣinṣin jí gbé lọ́wọ́ wọn padà. Da'ufa at-talibu wal-matlub. Ẹni tí ń tọrọ nǹkan lọ́dọ̀ òòṣà, ọ̀lẹ. Òòṣà tẹ̀ ń tọrọ nǹkan lọ́dọ̀ rẹ̀, ọ̀lẹ. Ọ̀lẹ ń tọrọ lọ́dọ̀ ọ̀lẹ, kí ni wọ́n padà já sí? Lílẹ̀ tó dópinpin. Ẹ ní fi rí nǹkan kan mú. Èèyàn ní nǹkan ẹni kó fún yín, kí ni ọba fún yín? Ẹni tí ò ní nǹkan kan, ẹ wá ń tọrọ gbogbo nǹkan lọ́dọ̀ rẹ̀. Ẹ sì tètè ṣe làákàyè, ẹ rí i pé àwọn nǹkan míì tó ń bọ́ sí fún yín láyé, ẹ mọ̀ pàdé Olúwa ni, torí pé Ar-Rahman ni ọba àjọkẹ́ ayé, yọkẹ́ káfìrí láyé, yọkẹ́ múmìnì láyé. Alqiyama ó ní Ar-Rahim, ọba àsàkẹ́ ọ̀run, yọ sọ àwọn olùgbàgbọ́ òdodo kẹ́, káfìrí ńlọ léyà. Anabi sallallahu alayhi wa sallam sọ pé ad-dunya sijnul mu'mini wa jannatul kafir. Ilé ayé ọgbà ẹ̀wọ̀n ni o fọlùgbàgbọ́ òdodo, àlìjáná kèfèrí ni. Eléyìí túmọ̀ sí wípé kí wọ́n á lọ fẹ́ tún mú ọ ṣẹ́kù níwájú òòṣà, kí ló fẹ́ mú ọ máa dáṣọ fẹ́gún, kí ló dé tó tún máa sọ̀rọ̀ èyí ti rí tí wọ́n á pè ọ nígbẹ́bọ ní York kìíní kan land, ó tún ká gbádà wọ̀, tí wọn náà sì mọ̀ pé gbogbo ohun tó ń ṣe àánú lásán ni, kò nítumọ̀ kán, kò nítumọ̀ kankan. Ẹ̀rí kó sà wọn ò ní nǹkan kan tó fi lè gbèjà ara rẹ̀, dèpòdépò pé ó gbèjà ẹnìkan. Ẹni tí ń sin òòṣà náà ní máa gbèjà òòṣà. Ntẹ́ ń sìn tẹ́ ń bọ tóun ò lè gbèjà ara rẹ̀, tọ́ ẹ pé ẹlòmíì ni ó tún máa gbèjà tiẹ̀. Àbẹ́rẹ́ rí gbàtà nàbí Ibrahim sí àwọn òòṣà lọ́sẹ̀ bí, ta ló wá gbèjà wọn? Àwọn ẹni tí ń bọ wọn náà ni wọ́n á gbèjà wọn. Àwọn òòṣà yìí kọ́ ló gbèjà ara wọn. Àwọn ni unsuru alihatakum in kuntum fa'ilin. Bẹ́ẹ̀ bá ní kàṣí ẹran àwọn olúwa yín lọ́wọ́, ẹ má jẹ́ yọ ọjà wọn gbé o. Ẹni tẹ́ ń fẹ́ kọ́ ràn yín lọ, ìyá jẹ ẹ wá ní kọ́ má jẹ gbé. Subhanallah. Ẹlẹ́yìn ìjọba àwọn olúwa ni ma qadarullaha haqqa qadrihi. A wọn ò gbé Allahu, wọn ò gbé tóbi ní pàápàá bó ṣe yẹ kó wọn gbé tóbi. Ẹ máa ti ń jẹ́ Allah náà lè fi kankan sorogún pẹ̀lú ẹ̀. Allahu dá ọ nígbà tó jẹ́ nǹkan kan mọ́ a máa jẹ́ èèyàn. Allah ń rọ ọ lọ́rọ̀, Allah ń dá ọ sí, Allah ń tọ́jú ẹ títí dọjọ́ kú rẹ. Ikú rẹ ò ní sẹ́yìn rẹ, ìgbéǹde rẹ ò ní sẹ́yìn rẹ, àti wàlìjánà rẹ ò ní sẹ́yìn rẹ, àti wọn náà tiẹ̀ náà ò ní sẹ́yìn Allah. Ńlọba tó dá gbogbo nǹkan tí ò sí nǹkan kan tó bọ́ lọ́wọ́ pé Allah ló dá. Ẹni tó dá àwọn ẹ̀dá yìí ó ní láti jẹ́ kó tóbi, ó tóbi kọjá gbogbo bá a ṣe lérò. Wasi'a kursiyyuhu as-samawati wal-ard. Ìtìsẹ̀ àgọ́ ọlá rẹ̀ lásán ó tóbi ju sánmà méjèèjì àtìlẹ̀ méjèèjì lọ. Ìtìsẹ̀ àgọ́, ìtìsẹ̀ àga sì máa kéré ju àga lọ. Bó wàá làgá ọlá Olúwa wa ti tó. Allahu akbar. Olúwa wa tóbi tayọ bá a ti ṣe pé ó tayọ bó ti ṣe ń lérò. Ìròyìn rọ́wò lọ́wọ́ fi ń ròyìn rẹ̀, ètò tagbárí irọ́ rẹ̀ wá. Ó lè fi nǹkan kan ròyìn rẹ̀ bí n tó fi ròyìn ara rẹ̀. Á lè fi nǹkan kan ròyìn rẹ̀ lẹ́yìn tó fi ròyìn ara rẹ̀ bí n tánàbí rẹ̀ Muhammad Sallallahu alayhi wa sallam tó fi ròyìn rẹ̀. Wa ma qadarullaha haqqa qadrihi. Allahu ni wọn ò pè bubu Allah ní pàápàá bó ṣe yẹ kí wọ́n pè bubu rẹ̀. Ìtumọ̀ àyà yẹn nù. Kìí ṣe tukutu tí Yorùbá máa tú o pé wa ma qadarullaha haqqa qadrihi yìí pé gbogbo nǹkan pẹ̀lú kádàrà, àà ìtukutu nìyẹn o. Wa ma qadarullaha haqqa qadrihi, wọn ò pè bubu Allah ní pàápàá bó ṣe yẹ kí wọ́n pè bubu rẹ̀. Nínú àyà mi, wal ardu jami'an qabdatuhu yawmal Qiyamah, gbogbo lẹ̀ pátá lolú ó dì mú pẹ̀lú ọwọ́ rẹ̀ lọ́jọ́ gbẹ̀ndàl Qiyamah. A ọba yìí tóbi, àwa a lè fọwọ́ kan di gbogbo ansẹ̀tì mú kí nǹkan kan nu ansẹ̀tì ọmọ hàn, àbí òye wa? Allah wa di gbogbo lẹ̀ mú pẹ̀lú ọwọ́ rẹ̀ kan lọ́jọ́ gbẹ̀ndàl Qiyamah. Allah tóbi kọjá gbogbo bá a ṣe lérò. Ọba wa tá à ń sìn nù, ẹlẹ́dàá wa tó ní wa nù. Wọn á ní ká máa sin òòṣà kan róńdó, òòṣà kan, òòṣà kan kóńté tí ó já mọ́ kankan, tí ó ju róńdó lọ, tá a lè gbá bọ́ọ̀lù tí ó wò dànù. Olúwa ẹlẹ́dàá wa, ìtìsí àgọ́ ọlá rẹ̀ ó ju gbogbo sánmà méjèèjì àtìlẹ̀ méjèèjì lọ ní fífẹ̀. Allahu akbar, Allahu akbar kabira. Aha, ọ̀hán ni Allah ń bẹ pẹ̀lú rẹ̀ níbikíbi tó wà. Rárárárá, ó ń bẹ pẹ̀lú rẹ̀ níbikíbi tó wà pẹ̀lú ìmọ̀ rẹ̀, ṣùgbọ́n pẹ̀lú pàápàá rẹ̀ ń bọ̀ lọ́wọ́ lókè àga ọlá rẹ̀, lókè gbogbo ẹ̀dá tó dá. Kò sí nǹkan kan tó papọ̀ pẹ̀lú ẹ̀dá, ó sì rọ kiri ká gbogbo ẹ̀dá pẹ̀lú ìmọ̀ rẹ̀. Kò sí nǹkan kan tó papọ̀ pẹ̀lú àwọn ẹ̀dá. Àgọ́ ọlá rẹ̀ dídá lọ́dà bí èsè dídá lọ́dà, dídá lọ́dà. A sì ní Olúwa ní Ar-Rahmanu ala al-arshi istawa, ọba Àjọkẹ́ ayé, òkè àgọ́ ọlá rẹ̀ ló ṣe dọ́gba lé. Ntọ́ dá làgọ́ ọlá rẹ̀, kò sì sí nǹkan kan tó papọ̀ pẹ̀lú àwọn ẹ̀dá rẹ̀. Ọ̀kan nínú ẹ̀dá rẹ̀ làgọ́ ọlá rẹ̀. Ètò túmọ̀ sí pé ìṣedọ́gba Allahu lókè àgọ́ ọlá rẹ̀ kìí ṣerú báwa ti ṣe máa ń jókòó lága tó ṣe pé tí wọ́n bá yẹ àga nídìí wa á ṣubú. Kìí ṣe bẹ́ẹ̀ ni ti Allah, torí pé Allah kò bùkátà àga ọlá, kò bùkátà nǹkankan, ṣùgbọ́n gbogbo nǹkan ló ń bùkátà rẹ̀. Wa ma qadarullaha haqqa qadrihi, wọn ò pè gbogbo Allah, wọn á gbé tóbi ní pàápàá bó ṣe kó pè gbogbo rẹ̀ kó gbé tóbi. Inna Allaha laqawiyyun aziz, dájúdájú Allah, mo búra, alágbára ni, aziz, ọba tó ga ni. Allahu alágbára ni. Talẹ́ni náà tẹ́tún fẹ́ pè lálágbára lẹ́yìn Allah? Kò sí. Ta ló tún lágbára bíi ti Allah? Kò sí. À ń bọ̀sibọ́sí yọ lágbára jùlọ. Inna Allaha, dájúdájú Allahu, laqawiyyun aziz. Nínú orúkọ Allah, ó ní alqawi, ọba alágbára tí nǹkan kan kì í dá lágara, tí nǹkan kan kò lágbára tó, á ń bọ̀sibọ́sí yọ lágbára jùlọ. Kì í ṣalágbára tí àárẹ̀ máa mú. Kò sí bọ́mọ èèyàn ti ṣe ní agbára tiẹ̀ tó mọ bó ṣe má, tí ó sì ṣe agbára tí ò ní padà rẹ̀. Olúwa dá sánmà tilẹ̀ àti gbogbo ohun tí ń bẹ láàrin wọn láàrin ijọ́ 6. Wa ma massana min lughub, àárẹ̀ ò ṣe wá. Olúwa ní àárẹ̀ ò ṣe wá. Ìwọ à ó tó bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n á já ẹrù tó wà nù mọ́tò yìí, wọ́n á já po ráìsì 10, wọ́n wá ní káwọn yòókù ó jókòó, ìwọ nìkan lọ́ọ́ já. Onítorí pé ọ̀sán agun, gbogbo bó tilẹ̀ wù kó ọ̀sán agun tó, bí kò rò àpò ráìsì 3 lẹ́ẹ̀kan náà kọ́ o, bí kò rò àpò ráìsì 4 5 lẹ́ẹ̀kan náà kọ́ o. Bóyá tó bá tiraka tó gbìyànjú ó lè rú 3 lẹ́ẹ̀kan náà, ọgbà ọmọ bíi ta rẹ̀ sẹ́kù sí. Ọlọ́ọ̀fẹ́ básìkò jẹ́, ọwọ́ aru ráìsì 10 lẹ́ẹ̀mẹ́ta, 433. So bó ṣe ru 433 yẹn, bẹ́ẹ̀ lẹ́gùn rẹ̀ ọmọ arọ 433, torí pé o ti mú eegun rẹ̀ ṣe nǹkan tó kàláyà. Ní tó ṣe ó ti kó ọ̀lẹ́ bá iṣan ara rẹ̀. Báyà lójú tiwa ó lè máa ṣe pé eegun tún ṣẹ́kù, tó bá tún kù ẹ kó wá. Àmọ́ bá kú ọ nìkan àtìyàwó rẹ̀, wọ́n máa bá fomi gbóná bẹ́yìn ni, wọ́n máa bọ́ fi rọ́ọ̀bù ra gbogbo ara lọ́mọ gbọ̀n lọ́mọ kí ló dé, kí ló mú yín ṣe gàràjé, kí àwọn yẹ kí n fi hàn wọ́n pé mo lágbára, ẹ má tó dánrú ẹ wò máa ń jọ́ mi o, agbántara o. Allah torí ẹ ọfẹ fi gba ọfẹ ṣe ṣáínṣáín lójú tiwa, ọ wà lọ wó tí ọmọ ọlọ́mọ lọ́rùn, wọ́n máa bọ́ ọbẹ̀ yìí, yọ máa bọ́ ọbọ̀rùn, gbogbo bí o fi ṣe wàhálà. Olúwa ẹlẹ́dàá wa, innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Kì í salágbára lẹni tó fẹ́ gbẹ́rù tí ń gbin. Ọ̀lẹ ni ọ́, ò lágbára. Kì í salágbára ni nígbà tí wọ́n gbé àpò sìmẹ́ntì mẹ́ta tí wọ́n gbélé lórí, wọ́n ní ẹja gbélé kẹrin tó ní rárá ẹ fẹ́ pa mí ni, ọ̀lẹ ni. Torí tó bá lágbára wọ́n máa gbé sí lọ ni kò ní sọ̀rọ̀. Kò lágbára rárá, wọ́n ní wọ́n sí ẹgbá fún un, ó ti dáràn, wọ́n á sí ẹgbá fún un, wọ́n á lù débi kó ní yé, kò lágbára. Torí tó bá lágbára yé báwo, ó sẹ́yìn kọ́ńgọ́ báyìí ni ẹ máa lù nsọ, tó bá sùn yẹn máa dá dúró. So ẹ rí i pé yàtọ̀ sí kókè yóò tutù lẹ̀, wọ́n tún bá ní ẹlẹ́mú subahana, ó túbọ̀ sí kọ́ ọ̀lẹ ní ọ̀lẹ ọ̀lẹ gidi. Torí di eléyìí, Olúwa ẹlẹ́dàá alágbára. Ẹ lè sọ ma ní Abdul Qawi, Abdul Qawi, Abdul Aziz nínú àwọn orúkọ Allah nù. Kìí ṣe Abdul, kìí ṣe Laisi, Lasisi, Yorùbá lẹ wọn bò ó kọjá àbẹ́rẹ́ rí nǹkan mẹ́wàá. Bàbá tiẹ̀ sọ ní Abdul Aziz, Yorùbá ní Laisi, Abdul Asisi, Asisi ọ gbọ́dọ̀ dáhùn o, wọn kàn máa wò wọn ràn pé wọn ò tí sọ̀rọ̀. Kí lorúkọ tiẹ̀? Abdul Aziz. Ah, ẹ̀wọ́ kan ti dáa tó, ẹ̀wọ́ Yorùbá ti bàjẹ́, orúkọ tó dáa gidi, Yorùbá sọ àkẹ́sì wọn bàjẹ́ ni, wọn ní Laisi, Asisi, Abdul Asisi, Abdul Aziz. Eléyìí jẹ́ báwọn. Ìrẹ́ ẹni ẹ máa ké sára orúkọ tẹ́ bá ti sọ ma láwùjọ àwọn Yorùbá tí wọ́n bò kọ́ ọmọ jẹ́ fún yín, ẹjọ́ tí ó kọ tí wọ́n lè pè ẹ̀hẹ́n àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n kàn bó kọ́ ọmọ jẹ́ fún yín ni, wọ́n bá jẹ́ fún yín. Ẹni kan ní wàhábì, wàhábì báwo? Bí ìgbà tí wọ́n sọ pé họ́ọ́bì, ẹ̀ Abdul Wahhab ó ṣe di wàhábì. Ah, a'udhu billahi minash shaitani rajim. Ó kọ́ tó dá gidi, orúkọ Allah, Yorùbá ní wàhábì, wàhábì báwo? Abdul Wahhab, Abdul Fattah, Yorùbá ní kíni? Fatayi. Ẹ bá ti kókọ rẹ̀ ń pè pípẹ́ ọgbọ́dọ̀ dáhùn. Abẹ́ Allah azza wa jal kó fún alálẹ́kùn àgbọ́yé nínú ẹ̀sìn wa, kó ràn wá lọ láti máa fi tá àgbọ́yé sí wa o. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Ẹnitọ́ bá ní bèrè kò sùn. Ọ̀rọ̀ Allah azza wa jal wípé fa alhamaha fujuraha wa taqwaha. Allahu fi mọ́ ẹ̀mí kọ̀ọ̀kan bí ó ti ṣe máa hùwà pòkì àti bí ó ṣe máa hùwà páyà Allah. Gbogbo ẹni Allah kọ, ìwọ lọ́wọ́ á mú ètò ọba fẹ́. Ẹni Allah fi sọ pé qad aflaha man zakkaha. Ẹni tó bá fẹ̀mí tiẹ̀ má, tó ṣe pé àwọn nǹkan tó túmọ̀ sí pọ́npáyà Allah ni wọ́n ń ṣe, ìwọ ló sóríire. Wa qad khaba man dassaha. Ẹni tó bá sì dọ̀tí ẹ̀mí tiẹ̀ pẹ̀lú wà pálapàla, ìwà rádaràda, ó ti fìdí rẹmi.
Torí ẹ̀ Allah ti kọ́ kálukú. Torí ẹ̀ làásì máa ń sọ pé àti sọ́mọ àta kò bùkátà kọ́ lọ tírénì. Gbogbo ẹ̀ náà ń bẹ́ẹ̀ nù nǹkan tó ti wà nù ẹ̀mí ẹ̀. Sọ ṣùgbọ́n ọlọ́mọ kóra rẹ̀ ń jànú. Ìwọ lẹ́nìkan fẹ́ ba ayé rẹ jẹ́ pé kó máa hùwàkiwà, wọ́n lọ sà fún. Nítorí pé ẹni tó fẹ́ ba tiẹ̀ jẹ́ pọ̀ ju ẹni tó fẹ́ tún tiẹ̀ ṣe lọ. Gbogbo ẹ̀ náà ni provision rẹ ti wà lára rẹ̀. Bóyá dáadáa báyìí dá. Naam. Wa alaikum salaam. Kọtọ kéèyàn máa dégò nígbà tá à ń ṣe siyam, nítorí pé anabi sallallahu alayhi wa sallam ó ní aftara alḥajimu walmahjum. Ẹni tá a bá dégò àti ẹni tó bá wa dégò, siyamu wọn bàjẹ́, siyamu wọn bàjẹ́. Eléyìí ló dọ́gba jù. Ọ̀rọ̀ kan tún bẹ tó ní siyamu wọn bàjẹ́ torí pé anabi dégò nínú siyam, a sì gbọ́ pọ̀ san padà. Ṣùgbọ́n pé siyamu wọn bàjẹ́ òun ló dọ́gba jù. Ó gbọ́dọ̀ dégò, ó gbọ́dọ̀ ṣe hijama nígbà tó ń ṣe siyam. Ẹni tó bá ṣe siyamu rẹ̀ bàjẹ́, ìwọ tán ṣe fún siyamu rẹ̀ náà bàjẹ́. Naam. Wa aleykum salaam. Naam. Naam.
Sọ̀látù Ìṣà ní wọ́n máa bẹ̀rẹ̀ sọ̀látù Ìṣà ní 10 after wọ́n parí sí bí 10:20. So tó bá bẹ̀rẹ̀ tàràwí pẹ̀lú wítìrì máa ń parí bí 9. So àwọn tó dẹ̀ wà nínú jàmáà yẹn, ọ̀dọ́ ló pọ̀ jù wọn. So ìmáàmù wa notice pé wọ́n máa ń sá. Ìgbà tó yá gbogbo wọn sá complain pé ìmáàmù tí ń pẹ́ jù pẹ̀lú tàràwí, àwọn ẹlẹ́hà tó máa ń kírun tàràwí.
Ìgbà wo ni máa parí sọlá?
Gbogbo Aago 9.
Aago 9. Ìyẹn ni pé 50 ìṣẹ́jú.
Bẹ́ẹ̀.
Naam.
Wọ́n á ní ó ti pẹ́ jù pé
Ọ̀dọ́ sì ni wọ́n. Tí wọ́n bá jẹ́ àwọn bàbá ńkọ́?
Ìmáàmù wa ní pé tí ó bá wọ̀ pé káwọn wulẹ̀ ṣe tàràwí mọ́, pé bóyá kán kálukú lọ máa, òun lọ máa ṣe kìámù léli nílé tóun, àbí kóun wá mọ́ṣáláṣí tí wọ́n bá ti máa ṣe tàràwí tó bá gùn, kóun lọ máa sọ láti bẹ́ẹ̀ tóun tiẹ̀, pé torí pé àwọn tó wà ńbẹ̀ pé bóyá àbí wọn ka ẹ̀sìn kún, pé kí sóun lè máa, sóun lè dín sọ láti.
Rárá, rárá, rárá. Àwọn ẹni tí ó bá fẹ́ wá kó má wá. Kò sẹ́nìkan bí ìbá sórí ara rẹ̀. Ìmáàmù bọ́bá jò nìkan ní ó máa dá ṣe sọ láti mọ́ṣáláṣí, òré wà ń bẹ̀. Kò gbọ́dọ̀ ṣàìwá, kò gbọ́dọ̀ lọ́ máa ṣe tàhájùdù ńlẹ̀. Nítorí pé àwọn tí wọ́n máa pariwo, tí wọ́n máa dẹ́sùn sọ̀láàtì ti gùn jù, sọ̀láàtì ti gùn jù, àwọn amẹ́sìn parẹ́ pòórá láwùjọ ni wọ́n. Àwọn ò fẹ́ ṣẹ̀sìn, wọ́n wá ń fẹ́ kẹ́sìn ọ̀parẹ́ kó pòórá kúrò láwùjọ pátápátá. Àwùjọ wa àwọn yìí Islam náà dà, Islam náà dà. Ẹ̀tọ́ ara ẹnìkan kìí ṣe owó oṣù lẹ́ ń san fún ọ, kìí ṣe nǹkan kan lẹ́ ń fún ọ. Ẹ wá ní kí ó ti ń kà ti pọ̀ jù. 50 minutes péré náà la fi ṣe sọ̀látul ìṣá àti tarawih, ẹ̀tún ló ti pẹ́ jù. Lẹ́yìn tó ṣe pé ẹ lè fi wákàtí 3 wo bọ́ọ̀lù òfò àti fíìmù àdánù. Kọ́tíkẹ́tì ẹ̀ ní wákàtí 3, 24/7 lẹ́lòmíì fi wo fíìmù. Tí ó jókòó síwájú ẹ̀yìn wọ́n ti pè DSTV, tí wọ́n sọ pé tí fíìmù yìí bá ti tán, míì tún bọ̀. Yóò jókòó bẹ́ẹ̀ ni, tí máa ń jẹun kan kò ní fìlà ká èso sóúnjẹ tí ń jẹ, tí ó fi fẹ́ mú oúnjẹ wọ́n mú. Nítorí pé kò fẹ́ kí nǹkan kan nu tí wọ́n ń ṣe nínú fíìmù kọ́ bọ́ mú un lọ́wọ́. Níta wàá ṣe tá a fi sóríire, níta ṣe tí ó ṣẹ́kù tá a fi wal janna, àìjá bẹ̀rù Allah. Torí rẹ̀ ìmáàmù yìí kò gbọ́dọ̀ yé ṣe sọ̀láàtì, kó tẹ̀síwájú, Allah san lẹ́san rẹ̀. Òfin ṣẹ̀ríà sọ, ó ní tá a bá pèpè fún sọ̀lá, tá a wá retí káwọn èèyàn wá tí wọ́n wá, ẹni tó wá pèpè nìkan ló ríra rẹ̀, wọ́n ní kó dá ṣe sọ̀láàtì. Ó nìkan tó dá ṣe sọ̀láàtì lọ́dọ̀ Allah, ó ní jama, kò ní problem wàláhì. Ó nìkan tó bá ń dá ṣe sọ̀láàtì, ó ní jama lọ́dọ̀ Allah. Eléyìí ń dábọ̀ sí jẹ́. A sì wá rọ àwọn jama náà kó bẹ̀rù Allah. Gbogbo ránù, gbogbo rẹ́gbẹ̀, nǹkan ní ọba wa wọ sàárè tí ó wúlò fún wa lọ́hùn. Bọ́n bá bá wa wọ sàárè ọ̀ràn ni. Ṣùgbọ́n dáadáa tá a bá ṣe, òní ọba wa wọ sàárè tá a máa bá nájú títí dijọ́ gbẹ̀ndàl qiyam. Kó ló wá fún wa dáadáa sí. Naam, wa aleykum salaam. Ẹlòmíì, ẹlòmíì, wọ́n náà tí wọ́n ti béèrè lẹ́kùn. Wa aleykum salaam.
Kèfèrí tó gba Islam nínú Ramadan, tó wá jẹ́ pé ọjọ́ kẹwàá Ramadan ló ti gba Islam, ṣáwọn ní pé kó gba.
Ẹni tó gba Islam lọ́jọ́ kẹwàá oṣù Ramadan, ní ìsìn dédé aago tá a wà yìí lọ́wọ́ ló ló ń fẹ́ gba Islam.
Lónìí ti sọjọ́ karùn-ún tó sùn Ramadan, àsìkò sínú ti ń súnmọ́, lọ́ba ló ń gba Islam, á fi gbólóhùn Islam sílẹ̀ nù, àbáyọ inú wo dùn púpọ̀ púpọ̀, kò sí tó lè dùn ánú tó kárí pọ̀ mọ́ ẹ̀yà wa gba Islam. Wàláhì tàláhì, oore ńlá ni, oore ńlá gidigidi. Tọ́ a sọ fún pé láti sìn lásìkò tá a fi sínú, wọn náà ní jẹun mọ́, ò ní mú ma. Ọ̀la ní sùyàmù tí ó bẹ̀rẹ̀. Ọjọ́ márùn tó ti bọ́ ọmọ lọ́wọ́ yìí kìí sọ̀ràn yàn lórí ẹ̀, dèpòdépò pàníyàn san padà. Eléyìí jẹ́ bó ṣe jẹ́. Náà wa alaikum salaam.
Ẹni tí haid bá ní Ramadan, obìnrin tá wá yọ àwọn ibi tí haid ti wà, haid yẹn wá tán, tó jẹ́ pé haid yẹn wá padà di àrùn tó jẹ́ pé ó wá di istihada, ṣé ó máa gbààwẹ̀ lọ́jọ́ yẹn àbí?
Ẹni tí nǹkan oṣù tó wá fún ọjọ́ márùn-ún ní máa fi rí nǹkan oṣù. Nǹkan oṣù yẹn ó wá di istihada, ó di ẹ̀jẹ̀ àárẹ̀, ó ń wá lọ́lọ́gbọ̀nrangandá. Báwo ni ó ti ṣe? Lẹ́yìn ọjọ́ márùn-ún tí máa fi ṣe nǹkan oṣù, yóò lọ wẹ̀ pé nǹkan oṣù ti tán, yóò máa ṣe suyam. Ọkọ rẹ̀ ó wá bá lálẹ́ tó bá fẹ́ rí, kò sí nǹkan kan tọ́tọ́ nígbà tí ò ṣe nǹkan oṣù tí ó jẹ́ èèwọ̀ nísìn, torí pé Allah kò dá obìnrin kan tí ó máa fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣe nǹkan oṣù. Bẹ́ẹ̀ la Nabi sallallahu alaihi wasallam ti ṣe fi yé wa. Torí rẹ̀ ẹni tí wàhálà bẹ́ẹ̀ bá ti mọ́ á sọ pé ìjọ́ mélòó ló máa fi ṣe nǹkan oṣù tẹ́lẹ̀, ọ sọ ìgbà wo ni máa bẹ̀rẹ̀, tọ́jọ́ ń bá ti dé káyé ọjọ́, tọ́jọ́ ń bá ti pé lẹ́yìn rẹ̀ wẹ̀ kó o máa ṣèjọ́sìn rẹ̀ lọ. Naam. Wa alaikum salaam.
Ǹjẹ́ ìyàtọ̀ wà láàárín àwọn kèfèrí? Ìgbà tí Ọlọ́run Ọba Ẹlẹ́dàá gbà pé mùsùlùmí lè fẹ́ Nasara, ó sì ní kò gbọdọ̀ fẹ́ ìyàwó wọn. Ǹjẹ́
Ó sì ní kò gbọ́dọ̀.
ẹni tó bá jẹ́ Yẹhudi?
Rárá, kò síbi tó ti sọ bẹ́ẹ̀. Allah ló lè fẹ́ Nasraniya obìnrin, ó sì tún lè fẹ́ Yahudiya obìnrin. Àwọn méjèèjì là ń pè ní Ahlul Kitab, ó lè fẹ́ àwọn. Àmúlégún, Abọ́yadé, Olóró, Oníṣàngó, àwọn Buddha, irú ẹ̀sìn àwọn China àti àwọn Indo, ẹ̀sìn oríṣiríṣi tó ń ṣe ní India, so àtàwọn oríṣiríṣi ẹ̀sìn tó ń ṣe lọ́dọ̀ Yorùbá, àwọn eléyìí ò gbọ́dọ̀ fẹ́ wọn. Nínú kó fẹ́ mùsùlùmí lóbìnrin, àbí kó fẹ́ lẹ́sìn Nasraniya lóbìnrin, àbí lẹ́sìn Yahudiya lóbìnrin, bẹ́ẹ̀ àwọn tó lù wá gbà kó lè fẹ́ nu. Kò sì túmọ̀ sí pé wọ́n ní kó fẹ́ wọn àwọn champion níbo ń bẹ̀, káfíìrì làwọn náà. Torí ẹ̀ tó bá fẹ́, tó bá kú kò ní jogún rẹ̀, tó ń bá kú ìwọ náà ní jogún rẹ̀. Àmọ́ Islam rí i pé àǹfààní bẹ́ẹ̀ fún Islam, torí tó bá bímọ àwọn ọmọ rẹ̀ ó jẹ́ mùsùlùmí, àlékún ó wà fún Islam. Wọn náà sì mọ̀ pé obìnrin yìí yọ gba stẹ́rìn lọ́wọ́ rẹ̀, má wulẹ̀ dán wò. Ẹ̀rí pé ọlọ́mí inú wọn tó bá fẹ́ wọn, òun gángan di kèfèrí. Tó bá ti mọ̀ pé wọ́n lágbára yẹn tó fi lè dúró déédéé, tó fi mọ́ àwọn ọmọ rẹ̀ dúró, táǹbìọ̀ táwọn wàhálà. Naam. Aleykum salaam.
Tí Yehudi àti Nasara tí èèyàn bá wọn sọ̀rọ̀, tí èèyàn bá bá wọn sí lásìkò tí á pa wọn láṣẹ pé kí wọ́n lọ wẹ̀ lásìkò, ṣé èèyàn ó pa wọn láṣẹ pé kí wọ́n lọ ṣe ìmára àbí
Téèyàn bá bá wọn, ṣebí ìyàwó rẹ̀ ni. Náà téèyàn bá fẹ́ Yahudiya àbọ̀ fẹ́ Nasraniya, àwọn obìnrin làwọn náà, nígbà tí èsì ké kúndùkèrè ni wọn, èèyàn làwọn náà. Ẹnikẹ́ni tó bá bá wọn alájọṣepọ̀ yọ lọ wẹ̀ ni.
àwọn ni wọ́n sọ.
Sáwọn wẹ̀ àbí wọn ò ní wẹ̀, wọ́n wẹ̀ nítorí tiẹ̀, kìí ṣe nítorí tara wọn. Bẹ́ẹ̀ lòfin ṣẹ̀ríà sọ, sẹ́yìn má torí tiẹ̀, torí pé Allah gbà wípé kó máa bá obìnrin kan kó máa bọ́ gbé pẹ̀lú jánábà, kó máa gbé jánábà ká, yọ wẹ̀ nítorí tiẹ̀. Àwọn fuqaha wa sọ pé sẹ́tọ́ bá wẹ̀wẹ̀ jánábà yọ jẹ́ wẹ̀ jánábà, àsìmọ̀ pé wẹ̀ jánábà kò lè jẹ́ wẹ̀ jánábà láì sáníyàn. Wal kuffaru laysu ahlan niyya, àwọn kèfèrí ìsẹni tó lè dàníyàn. Ọ̀bẹ gẹ̀ẹ́tì ẹ̀ sòṣùwọ́n ni yọ wẹ̀ náà nítorí tiẹ̀. Bẹ́ẹ̀ ni tó bá parí nǹkan oṣù yọ wẹ̀ nítorí tiẹ̀. Náà Ṣé ń kà fúnra rẹ̀ ni àbí ń kà á nílé máàmù? Ẹ wọ́n ní ń kà ó ti ń sáré jù. Wọ́n ń kí Al-Qur'an yúnmúyúnmú, kí ni tó ń ṣe yẹn? Sálùkùránì nánu. À wọ́n lọ Al-Qur'an nánu. Téèyàn bá ń kí Al-Qur'an lọ́nà tí ara fi rẹ̀ ọ̀hàn, lọ́nà tó ṣe pé ọkàn hàn pé ń kùn ni, kì í sọ Al-Qur'an ló ń ké. Warattil al-Qur'ana tartila. Ó lè máa yára ké, ṣùgbọ́n ara fi rẹ̀ ọ̀ máa jáde. Naam. Wa aleykum salaam.
Ǹjẹ́ ó tọ́ fún ìmáàmù láti máa kí rákà méjì, súrà méjì mẹ́ta
lórí rákà kan? Gẹ́gẹ́ bí kọ́ka alam nashrah, kò sí wàhálà nígbà tí ọ̀há Al-Qur'an àbá àwọn súrà kéékèèké yẹn lọ́ha, kò sí wàhálà. Naam. Àmọ́ tó bá ti ké kàtà tí wọ́n bá ṣe kejì, yóò ṣe bisimilah, bisimilahi rahman rahim. Bí báwo? Bó ní inú raka méjì ẹ̀yin lọ́ọ́ lọ́ka súrà méjì inú raka kan. Nínú àyà nínú raka kan náà ni ó ti ṣe bisimilah tí wọ́n bá bẹ̀rẹ̀ súrà mi. Naam. Aleykum salaam. Mi gbọ́. Mi gbọ́. Subhanaka Allahumma wa bihamdik. Ashhadu an la ilaha illa ant. Astaghfiruka wa atubu.